Àwọn ìbéèrè kan ni mo fẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Queen Naomi, olórí Sílẹ̀kùnọlá, olórí àná tó jẹ́ ex olórí ti ìlú Ilé-Ifẹ̀, ṣé tí wọ́n bá sọ fún wípé àwọn ọmọ tó ń kójọ yìí tó ló fẹ́ fún lẹ́bùn yìí, at least ó kéré jù nínú wọn 35 máa kú. Ẹ jẹ́ sìn sí ẹ̀ pẹ̀lú ara wa o. Tó sọ wípé àwọn ọmọ tó kójọ, tó fẹ́ kójọ, tó ń pariwo lórí rédíò àti tẹlifíṣàn pé kó máa bọ̀, kó wá gba ẹ̀bùn ọdún, pé o fẹ́ múnú wọn dùn, tí èèyàn kan bá sọ fún wípé tó ṣí bíi sinimá tó ní kò wò kó ní ó ń pe 35 nínú wọn pé kí wọ́n wá kú ikú àìtó ọjọ́ ni, ṣé ẹ rò wípé olórí Sílẹ̀kùnọlá máa ṣe? Ṣé ẹ rò pá tún go ahead á lò máa ṣe? Ìbéèrè yìí ni mo fẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa ká tó máa dájọ́, ká tó sọra wa di keypad warrior, ká tó máa comment o, ká tó máa fi emotion àti wípé mo gbọ́n tán, mo mọ̀ tán, ká tó máa fi comment o. Ǹjẹ́ tí wọ́n bá sọ fún wípé nǹkan tó fẹ́ ṣe yìí o, at least ní agboolé èèyàn bíi 40 àbí 35, wọ́n máa máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wọn, wọ́n máa máa dárò ọmọ wọn, ǹjẹ́ ẹ rò wípé á lọ Àgídìgbò, á lọ polówó? Tí wọ́n bá sọ fún Alhaji Oríyọmí Hamzat wípé ìpolówó tó dẹ̀ fẹ́ ṣe fún olórí àná yìí, àwọn ọmọ 35 ló máa kú o, ìhòòhò ló máa délé tó máa yaṣọ mọ́ra ẹ lọ́rùn o, hospital ló máa land sí o, kíní yìí ó ṣeé ṣe kó fún ẹ lórúkọ, ó ṣeé ṣe kí olórí àná náà gborúkọ. Ǹjẹ́ ẹ rò wípé wọn olórí àbí Alhaji Oríyọmí Hamzat á tún go ahead, á ṣe ìpolówó àbá welcome olórí àná? Another thing tí mo fẹ́ sọ, another thing tí mo fẹ́ sọ, ṣé àkọ́kọ́ tí olórí Sílẹ̀kùnọlá Naomi tó máa dẹ́rìn pa àwọn ọmọ kéékèèké tó máa múnú wọn dùn rèé? Ṣé ọdún kìíní rèé? Ṣé ọdún kejì rèé? Àbọ̀dún kẹta? Àwọn eléyìí tó ti ń ṣe, ṣé àwọn ọmọ tí wọ́n kó jọ fi ayọ̀ lọlé? Ṣé àwọn òbí tí wọ́n kó jọ fi ayọ̀ lọlé àbí wọn ò fi ayọ̀ lọlé? Ẹ jẹ́ ká máa rò jinlẹ̀ o. Oríyọmí Àgídìgbo tí wọ́n bá wọn polówó ọjà, ṣé òun fúnra rẹ̀ gan, ṣé òun fúnra ẹ̀ ò kó àwọn ọmọdé jọ kó máa fún wọn lẹ́bùn ọdún ká dẹ̀ máa kí? Oríyọmí tá à ń sọ yìí, òun fúnra ẹ̀ ní motherless home níbi tó kó àwọn ọmọ aláìníyá, ọmọ aláìní bàbá, àwọn ọmọ tí wọ́n abuse, àwọn ọmọ tó sá kúrò nínú ilé, tí a dẹ̀ rí wọn tó máa máa graduate, tó dẹ̀ ń bọ́ wọn, tó ń fún wọn lóúnjẹ. Ṣé irú àwọn bẹ́ẹ̀ yẹn la máa wá sọ wípé intention wọn ni pé kí wọ́n kó ọmọ jọ, kí wọ́n kó ọmọ ọlọ́mọ jọ, kí wọ́n dẹ̀ wò wípé àwọn ọmọ yìí o, wọ́n máa lọ kú ni? Ẹ́ àwa kan ń sọ̀rọ̀ nípa olórí Naomi, ẹ ó fẹ́ fi ṣe fọ́rífọ́rí ni, ó fẹ́ fi ṣe kárí mi ni. Èmi ò sọ wípé ẹ right, mi ì dẹ̀ sọ wípé ẹ wrong. Mo fẹ́ ká wò ó ní aspect wípé ó fẹ́ fi ṣe kárí mi ni. Tẹ́ ẹ bá ní ó fẹ́ fi pepper, ó fẹ́ fi pepper àwọn olórí ni, ó fẹ́ fi relevant ni, ṣé ikú ọmọ ló máa wù láyé ẹ̀ wípé kóun fi relevant? I'm not disputing the fact, mi ò gbèjà ẹnikẹ́ni. Gbogbo yín lẹ mọ̀ wípé lórí ọ̀rọ̀ wípé bí olórí Sílẹ̀kùnọlá Naomi ṣe kúrò láàfin, mo wà lára àwọn tó sọ wípé kò ṣe dáadáa. So gbogbo eléyìí tí mo sọ yìí, kábà sọ wípé kì í ṣe nítorí pé kẹbà sọ wípé ẹ torí pé ó jẹ́ ìkan nínú àwọn supporter olórí Sílẹ̀kùnọlá ni. Ẹ mọ̀, ẹ ọ̀pọ̀lọpọ̀ nínú gan accuse mi wípé mo máa ń troll olórí Sílẹ̀kùnọlá, but tọ́rọ̀ bá débẹ̀ ká sọ òun, kí a wá sọ wípé kí àwa tá àwa ọ̀tá, mi ò sí lára ọ̀tá ẹ̀ o, Ká sọ wípé ó fẹ́ fi pepper àwọn olórí àbó fẹ́ fi stay relevant ni? Ṣé relevance tó fẹ́ get ni pé kí ọmọ kú? Ká sọ wípé ó fẹ́ fi chase clout ni? Ṣé clout tó fẹ́ chase ni pé kí àwọn ọmọ kú? Àbí Alhaji Oríyọmí á wò wípé gbogbo orúkọ tóun ti book ẹ, tóun ti build, gbogbo rere tóun ti ṣe, ikú ọmọ lòún wá wù kóun fi bàjẹ́ lọ́jọ́ kan náà? Ẹ já ṣe sùúrù. Mo fẹ́ rán yín létí ìṣẹ̀lẹ̀ kan lánàá. Nígbà tí mo jókòó tí mo rò títí, mo rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Ẹ̀yin tí ẹ bá jẹ́ bí age mi, age mate mi, tẹ́ bá wà between 40 to 48, ó ṣeé ṣe kẹ́ kópa nínú ìṣẹ̀lẹ̀ yìí, kẹ́ rántí, tàbí ẹ̀yin tẹ́ bá jẹ́ òbí, kẹ́ rántí. Ṣé ẹ rántí ní ọdún náà lọ́hùn? I think it was I can't really remember, probably 2009 or 2010 or 2011. Lásìkò yẹn ní ìjọba àpapọ̀, federal government, dédé announce, wọ́n ní wọ́n fẹ́ recruit àwọn Nigerian youth sínú immigration. Ẹni bá rántí, wọ́n ní wọ́n fẹ́ recruit àwọn èèyàn sínú immigration, pé kí gbogbo young graduate kí wọ́n wá submit form, pé kí gbogbo wa wá. Nǹkan tán ní each, ṣé each state ní àbí each city, wọ́n ní ká wọ white, ẹmọ round neck white yẹn, àti ní shirt white àti tennis white. Wọ́n ní ká wá fún recruit, wípé ẹni bá ti ṣe dáadáa, wọ́n máa mú. Mo wà lára àwọn. Ìbàdàn ni mo wà ń gbà yẹn, ìlú Ìbàdàn ni mò ń gbé ńgbà yẹn. Liberty Stadium, mo wà lára àwọn tó wà nìbàdàn ní Liberty Stadium ńgbà yẹn. Tẹ́ ẹ bá rántí, ẹ̀yin tẹ́ ẹ wà níbi Liberty Stadium yẹn, tí mi ìbá ní ṣàbòsí, tẹ́ ẹ bá ní parọ́, ẹ rántí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ rántí wípé aago 8 náà sọ wípé kinní yẹn máa bẹ̀rẹ̀. Nígbà tí a fi máa débẹ̀, èmi àtẹni tá a lọ, nígbà tá a fi máa débẹ̀ ní aago 7 àárọ̀, iwájú Liberty Stadium ò gba èrò mọ́. Ṣé Liberty Stadium gan ni àbí Dámàsìgbà? Mi ì tí ẹ̀ mọ̀ èyí tó jẹ́ ń bẹ̀. Iwájú ibẹ̀ ò gba èrò mọ́. Gbogbo wa wá wọ white, àdàbí lékelèké afúnfún. Wọn tí ì ṣí géètì stadium ń gbà yẹn. Àwọn sójà pọ̀, ọlọ́pàá pọ̀, ambulance pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ṣé civil defence àbí wọ́n ṣe gbogbo àwọn uniform man o war, Boy Scout, gbogbo wọn pọ̀. Wọ́n kó first aid kìíní jọ, gbogbo wa àtò lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Nǹkan tí federal government tún organize nìyẹn o. Nígbà tó wá di déédéé bóyá 7:45 tí wọ́n wá ṣí géètì, ẹni bá wà bẹ́ẹ̀, tó bá jẹ́ wípé o wà ń bẹ̀ lóòótọ́, wàá rántí ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ yìí. Excuse me. Ká ní pé o wà nílùú Ìbàdàn ní àsìkò tí mo sọ yìí, wàá rántí ìtàn tí mo fẹ́ sọ yìí. Wọ́n wá ṣílẹ̀kùn. Thank you, Fọláṣadé Adéfisáyọ̀. Government recruitment ni. Wọ́n wá ṣí gate ibi pẹ̀lú megaphone tó fi bá wa sọ̀rọ̀ lọ́jọ́ yẹn wípé ká wọnú stadium yẹn pẹ̀lú sùúrù lọ́wọ̀ọ̀wọ́. We are, a kì í ṣe illiterate o, àgbọ́mọdé wá o. We are all educated. We are young graduates looking for jobs. Tó dẹ̀ fún wa ní Tí wọ́n dẹ̀ fún wa ní instruction wípé tó bá ti ṣí gate, pé ká rọra walk wọlé. Ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀? Educated illiterate, torí nǹkan tí mo pò wá lọ́jọ́ yẹn nìyẹn. Àwọn kan wọ́n pàpà rush, bọ́n ṣe ṣí gate báyìí, wọ́n ti jẹ́ kán ṣí gate yẹn tán náà bá rọ́ wọnú stadium, ó di gbirigbirigbiri tá a máa sọ yìí. Àwa dúró sẹ́yìn wípé káwọn kọ́kọ́ wọlé tán, pé káwọn kan wọlé, àwa dúró sẹ́yìn. Can you believe, lójú wa báyìí, àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣubú. Instead tí àwọn tí ó ń rush wọlé tán rí i pé àwọn èèyàn ti ṣubú tán fi máa ní sùúrù, ẹ rántí, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ orí àwọn tó ti ṣubú mọ́lẹ̀. Àwa tá a wà lẹ́yìn tá a ń wòran, à ń pariwo, à ń scream, "Ah!" Meanwhile, àwọn kan wà caught in the middle tó jẹ́ pé jẹ́jẹ́ wọn náà dúró, tó jẹ́ pé àwọn tó ń rush náà tún wá lọ kọlù wọ́n. Gbogbo ẹ̀ ó di yàbó lọ, ó di bó lọ yọ. This is a federal government program. This is where we have soldiers, men, you, soldiers tó mú ìbọn dání wà ń bẹ̀, ọlọ́pàá fully kitted wà ń bẹ̀, road safety commission wà ń bẹ̀, àwọn health officials wà ń bẹ̀, all men in uniform. Ó dẹ̀ pọ̀, kì í ṣe díẹ̀, wọ́n fẹ́ẹ́ lè pọ̀ jù wá lọ. Àtúrí stampede ní ibẹ̀ yẹn. Kí ló save day lọ́jọ́ yẹn? Sójà kan ló bínú. Sójà yẹn ló save day lọ́jọ́ yẹn. Sójà kan ló bínú nígbà tó rí wípé àwọn èèyàn wọ́n ti fẹ́ tẹ àwọn èèyàn pa, ló bínú yin ìbọn. Pẹ̀lú pé ó yìnbọn láàárín èrò, mo sure wípé àwọn wọ́n máa query ẹ̀, because mo ń gbọ́ táwọn ọ̀gá yẹn sọ wípé, "Why? What? Why did you shoot?" But ìbọn tó bínú yín sókè, torí mo mọ̀ pé ìtara ọmọ ló ṣe, ìbọn tó bínú yín sókè ni everybody fi lie down flat. Ẹ̀yin tẹ́ ẹ bá lọ stadium nígbà yẹn, ẹ rántí nǹkan tí mo sọ yìí. Liberty Stadium, yes. Bó ṣe yìnbọn sókè, everybody wá pause. Ìbọn tó rí pó yìn sókè ni everybody náà bẹ̀rẹ̀ sí ní shoot, wọ́n bẹ̀rẹ̀ sí ní shoot, wọ́n bẹ̀rẹ̀ sí ní shoot. Ìbọn ní ìbọn sójà ló dẹ́rù bà wá. Ká ní pé ọlọ́pàá ló yìnbọn ni, wàláyà ní down. Nígbà tí bọ̀bọ̀ yẹn bínú tó ní the next one tó ń bá máa shoot, òun ò ní shoot òkè, òun á pa anybody tó bá move an inch. Ṣe ẹ rántí pé èèyàn kan pàpà kú? Ṣe ẹ rántí wípé graduate kan, ọmọ ọlọ́mọ kan tí ìyá ẹ̀ fẹ́ jèrè ẹ̀, wọ́n pàpà tẹ́ pa? Ṣe ẹ rántí wípé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n rush lọ sí hospital? Ọjọ́ yẹn ni mo mọ̀ wípé awọ èèyàn máa ń ṣí mọ́lẹ̀. Ẹni tó wọ búùtù burúkú, ó dẹ̀ fi tẹ ọmọ bẹ́ẹ̀, wàá dẹ̀ mọ̀ wípé ó wà lórí èèyàn, wàá dẹ̀ máa gborí èèyàn kọjá. Ẹ́ àwa adult nìyẹn o. Àwọn nǹkan tí mo ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, ẹ̀yin tẹ́ ń béèrè security personnel, ẹ̀yin tẹ́ ń sọ wípé àwọn elétò ààbò, ẹ̀yin tẹ́ ń sọ wípé kinní kan kinní kan, ènìyàn ló ṣòro control jù. Nigerians, I hate orderliness, I hate. Ẹ máa wò ó, tá a bá fẹ́ travel, tó bá jẹ́ airport tiwa ni, tó bá jẹ́ airport tiwa ni, ẹ̀rí tá a máa máa jump queue, tá a máa máa ṣe rádaràda, tá a máa máa ṣe jákujáku, tá a máa máa bá gbogbo àwọn tó wà ní checking point jà, tá a máa máa bribe. Tá a bá dé ìlú onílùú, kí la máa ń ṣe? Wọn kì í sọ fún wa ká tó dúró de turn wa. Wọn kì í sọ fún wa ká tó behave, ká tó má pariwo. Wọn kì í sọ fún wa wípé don't dump refuse on the floor. Nigeria, we hate laws, we hate protocols. Ẹ má blame organizers of the event. Tí gọ́ọ̀mẹ̀ntì, federal government bá lè organize something like that, tí àwọn graduates bá dẹ̀ tún jẹ́ kán jẹ̀bi, mélòó mélòó ni ìwà wa? Okay, ẹni àwọn organizer of the event ní kán bú.
Ẹni àwọn organizer of the event mi lẹ́ parọ́, ṣùgbọ́n ṣé organizer of the event, ṣé wọ́n fẹ́ lọ tò sórí fence ni kí àwọn èèyàn má bàa fò fence? At least ẹ blame wọn sìn for using an open space. Ká ní pé open space ni, à nítorí pé ó rowdy ni, à nítorí wípé kò sí gate ńbẹ̀. Ibi tó ní fence, tó ní gate, wọ́n tún lọ ń pọ́n fence. Ẹ jọ, ṣé màá torí pé mo gba iṣẹ́ security, màá lọ gun orí fence wípé ẹni tó bá fẹ́ gun fence, màá re bọ́lẹ̀? Àbí ẹ ní kí irú ibẹ̀ yẹn kí sójà lọ yìnbọn níbi tọ́mọdé wà? Ṣé ẹ ní kí sójà lọ yìnbọn níbi tọ́mọdé bá wà? And fún ẹ̀yin tẹ́ ń ṣe keypad warrior, tẹ́ ń sọ̀rọ̀, ǹjẹ́ ẹ rántí, ṣé ẹ gbọ́ dáadáa wípé kí event yìí tó bẹ̀rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti ṣẹlẹ̀? Kí event yìí tó bẹ̀rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti ṣẹlẹ̀. Wọ́n pe nǹkan ní aago 10 àárọ̀. Àwọn tó ń sọ wípé wọ́n sọ pé aago 8, kì í ṣe aago 8. Ẹ lọ gbọ́ ìpolówó olórí Naomi. Ó ní ní aago 10 àárọ̀, àwọn èèyàn ti wà ń bẹ̀ látàago 5 ìdájí. Òkè ẹ tún ti wà ń bẹ̀ nìyẹn, ẹ ti ń dúró dè wọ́n. Bàbá ọlọ́dẹ kan ló wà ń bẹ̀. Àwọn security personnel tó máa wá ṣe bẹ̀, wọ́n ní kán dé láago 8. Tí àwọn security personnel náà bá dé láago 8, 2 hours to the event náà, mi ìròpó late jù, mi ìròpó late jù. At least officially, àwọn ọlọ́pàá àti àwọn agbófinró tó máa wá provide security ń bẹ̀, wọ́n á ṣáà lọ report sí station náà, wọ́n á lọ sign out. Wọ́n ṣáà ń kó tear gas lọlé. Tó bá jẹ́ irú ibẹ̀ yẹn, wọ́n lè mú live bullet lọ, but ìwọ ni tear gas, ìwọ ni vomiting kinní kan, wọ́n ìwọ ni ẹgbá, ìwọ ni kinní kan. Wọ́n á ṣàdébi iṣẹ́ kan tó lọ sign out, kan tó lọ gbà á. So pé wọ́n ní kán dé láago 8 yẹn náà, ẹ̀yin èèyàn mi, ẹ já bẹ̀rù Ọlọ́run. Wọn ò pẹ́ jù káago 8 tó lù. Wọ́n ní ní déédéé aago 7 ni àwọn èèyàn ti rọ́ọ̀lù géètì. Ẹ̀yin náà mọ̀ fence gan tí òun ṣe géètì, tí èèyàn 1,000 bá rọ́ọ̀lù fence, á wó. Àwọn èèyàn wá rọ́ọ̀lù géètì, géètì ṣubú, àwọn èèyàn ṣubú mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹra wọn mọ́lẹ̀. Àwọn tó wà ńlẹ̀ ò lè dìde, àwọn tó ń gorí àwọn tó wà ńlẹ̀ náà ń ṣubú, ìmíì ń ṣubú le. Ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run. Kò dẹ̀ ń ṣe ọmọ kékeré. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé children are easy to control, àwọn ọmọ kékeré yóò dá wọ mọ́tò wá síbẹ̀. Àwọn òbí wọn ló mú wọn wá, àwọn òbí wọn ló mú wọn wá. Ẹ tún wá gbọ́, wọ́n ní òbí mi, nítorí pé wọn jẹ́ kó ráyè wọlé, ó ń ju ọmọ látòrí fence. Àbíamọ, ẹ wá mọ ohun tó dùn mí jù. Ìjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, tí ọmọ wọn bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, a máa rí nínú wọn tó fi àpò rice àti àpò ẹ̀wà tó fi tì sílé. Àwa tá à ń blame poverty, eléyìí ò ní ṣe pẹ̀lú poverty o. Poverty ò ní ká má kórí wa má pé o. Kì í ṣe poverty o, greediness ni o, àmọ́ èyí tó kàn ní o. Poverty ò ní kórí wa má pé o. Ẹni tí poverty bá jà ẹ tó bá rí ikú, á sá o. Ẹlòmíì sí ọbẹ̀ sílé, ẹlòmíì sí ọbẹ̀ sílé, kò tí ì jẹ́ nínú wọn tó máa gbọ́ wípé wọ́n pín owó ọ̀fẹ́. Ìbá máa ń ṣe dáadáa, ṣebí ẹ máa ń ṣerú ẹ̀ fún wa lórí Facebook, tí ẹlòmíì á parọ́ wípé a máa ní à ń pín owó fún widow. Ẹlòmíì ò ń ṣopó o, á dẹ̀ lọ open fake Facebook account, á dẹ̀ present ara as widow nítorí pé ó fẹ́ gba just 2,000. Ẹni tó dẹ̀ fẹ́ gba 2,000 take away yẹn, Nínú account ẹ̀, ẹ sì lè bá 100K. Ìwà wa ni. Ìwà wa ni. Honourable Busayo, ẹni their mistake was the total number of the kids they needed was a lot, 5,000 for that matter. If I won't tell them that there is no way they can even give. Yeah, I agree with you on that. 5,000, tá bá ní 5,000 yẹn ti pọ̀ jù. Honourable Busayo, wàláì, you are right. Torí ibi 2,000 èèyàn bá dúró sí, wàláì. But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nígbà tí wọ́n ti lọ announce wípé wọ́n fẹ́ pín 5,000, wọ́n fẹ́ fún wọn lóúnjẹ yẹn, tán bá sọ wípé 200 èèyàn péré ni wọ́n nídìí, oye turnout tán rí yẹn náà tún sì máa rí. Ní tèmi o, mistake tèmi rò tó pọ̀ wà ń bẹ̀, tán bá ní kí n sọ mistake tó wà ń bẹ̀, just my opinion o, my opinion is they shouldn't have made it free. You understand? They shouldn't have made it free. Àwọn èèyàn wa, àjọ̀fẹ́ ni wọ́n. Àwọn èèyàn wa, àjọ̀fẹ́ ni wọ́n. Wọn bá ti má make it free. Ṣó ti yé mi? Of free àwùfù ni, àwùfù ló ẹ ká ní wípé bí olórí Naomi ṣe wá sí Àgídìgbò yẹn, tó bá sọ wípé 10 10,000, in fact kó tiẹ̀ sọ wípé 1,000 péré náà fi máa wọlé, ẹ rí wípé turnout ò ní pọ̀ tó yẹn. Ẹ rí pé àwọn èèyàn wa ò ní wá. Ọlọ́run má jẹ́ á jẹ̀bi, Ọlọ́run má jẹ́ á ṣi oore ṣe. À ń jọlá wa lẹ́kùn salam. Ọlọ́run má jẹ́ á jẹ̀bi, Ọlọ́run má jẹ́ á ṣi oore ṣe. Obìnrin, nǹkan tí ò dẹ̀ ṣe declare free ni wípé ó wò wípé níparí ọdún, àwọn tí wọ́n lówó lọ́wọ́, àwọn tí wọ́n rówó ra chicken fọ́mọ ọlọ́mọ, fọ́mọ tiwọn, wọ́n aṣọdún pé kí àwọn ọmọ tálíkà náà kí wọ́n wá yayọ̀ òpin ọdún, kí wọ́n wá ní end of the year party. Nǹkan tó ṣe wọ́n nìyẹn. You understand? Nǹkan tó ṣe wọ́n nìyẹn. Àwùfù táwọn èèyàn wá gbọ́ ni. Do not blame, the intention was good. No abiyamọ, kò sí bí èèyàn ṣe wicked tó ṣe máa kó ọmọ ọlọ́mọ jọ tó máa ní kán wá kú. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń sọ wípé publicity ti pọ̀ jù, ẹ̀yin tẹ́ ẹ ń sọ wípé publicity ti pọ̀ jù, ẹ jẹ́ ká rò ó. Tí wọn bá publicize ẹ̀, tí wọn bá kéde ẹ̀, báwo làwọn tó yẹ kó wá ṣe máa gbọ́? Ṣé WhatsApp group nìkan create ni? Ẹ sọ fún mi, ọ̀nà míì wo lẹ rò pé wọ́n tún lè fi invite àwọn èèyàn nígbà tẹ́ sọ wípé publicity ti pọ̀ jù? Ọ̀nà wo? Mo máa open kinní mi sìn, ẹ máa pè wọlé. Ọ̀nà wo lẹ tún rò wípé àwọn èèyàn ní olórí Naomi ló fi lè pe èèyàn pé kán wá? Báwo làwọn èèyàn ṣe fẹ́ gbọ́? Kò sí ohun tó ti ń ṣe tí ò ń ṣe ní tí ò ń ṣàná. Publicity yẹn ò pọ̀ jù. Tó bá tún ṣe kó deadly tí wọ́n jẹ́ káwọn àwọn èèyàn mọ̀, tó jẹ́ wípé some set of people ló enjoy ẹ̀, wọ́n á ní ọmọ olówó ni wọ́n kó jọ síbẹ̀, wọ́n á ní ó lọ ṣe, wọ́n á ní àwọn ọmọ mẹ̀kúnnù tó yẹ kí wọ́n ràn lọ́wọ́, wọn ràn wọ́n lọ́wọ́, àwọn tó ní ìdí ẹ̀ wọ́n pè wọ́n. A lè tẹ́ èèyàn lọ́rùn, a lè tẹ́ èèyàn lọ́rùn. Ẹ wá mọ ohun tó dùn mí nínú gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ mọ ohun tó dùn mí nínú gbogbo ọ̀rọ̀ yìí. Kọ́lọ̀ má jẹ́ kí ọ̀tá wa yọ̀ wá. Kọ́lọ̀ má jẹ́ kí àwọn tí wọ́n ti ń lara wa, àwọn tó ti ń bínú wa, kí wọ́n rí nǹkan yọ̀ wá. Àwọn aláìní kan ṣe, àwọn tí wọ́n ti ń lara Àgídìgbo, Àwọn tí wọ́n ti ń lara Hamzat ọmọ Oríyọmí Òkìkíọlá, àwọn tó jẹ́ wípé inúnibíni tí wọ́n ṣe sí Naomi tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, àsìkò rèé láti yọ̀ wọ́n. Àwọn ṣóun nìkan ni, àwọn tó máa ń wíwá pé ṣé òun nìkan ni, ṣóríyọmí nìkan ni, he is even doing too much. Àwọn onílara, àwọn tó jẹ́ wípé wọ́n máa ń wo àwọn tó ti wà lókè bíi wípé kí wọ́n jábọ́. Àsìkò rèé láti set ring light. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rántí o, ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọ́n ní sin pẹ̀lú òkú ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ rántí o, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọn. Mo fẹ́ kẹ́ ẹ rántí, bó ti wù kí òòrùn mú tó, sánmọ̀ dúdú díẹ̀ á wà. Kò sí bó ṣe burú tó, kò sí bí ayé èèyàn ṣe dùn tó, àsìkò àdánwò díẹ̀ á wà. Ẹni bá ṣubú á dìde. Ọ̀tá nìkan ló máa wà lójú kan tí ò ní gbérí. Ọ̀tá nìkan ló máa wà lójú kan tí ò ní tẹ́gbẹ́. Kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ sọmọ níwọ̀nba. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wípé tẹ́ ń jowú Naomi, tẹ́ ń jowú Oríyọmí, tẹ́ ń wíṣì kó jẹ́ ẹ̀yin ni, tẹ́ bá rẹ́ni tó ń ṣe NGO tó bá ń ṣe ambassador CDQ, ó mà tọ́jọ́ mẹ́ta. Tẹ́ bá rẹ́ni tó ń ṣe NGO, àbí tó bá jẹ́ wípé bóyá ó ṣẹlẹ̀ lórí Facebook dáadáa, bóyá èèyàn kan kọlù fún ẹ̀pù, tí ẹni yẹn bá wá fi transparency sí tó wá announce àti rí 1 million, àti rí 2 million. Ẹ̀yin tí bàbá yín ò ṣiṣẹ́ kan 2,000 tó fi máa ràn yàn lọ́wọ́ rí, ẹ̀yin tẹ́ ẹ̀ lè yọ ₦10 lápò kẹ́ fi ra pure water fún èèyàn, ẹ̀yin lẹ máa dúró ti ẹni yẹn lọ́rùn, tẹ́ ẹ máa dúró débi tẹ́ ẹ ti máa criticize ẹ̀. Ẹ̀yin lẹ máa criticize ẹ̀. Kí ló dé ń ṣe yín? Ìlara ni lójú yín. Bó ṣe ń pe millions yẹn, ẹ ti ń wò pé ìbàjẹ́ ẹ̀yin, ìbájápò yín náà dá sí, ìbàjẹ́ yín náà kò fún adẹ̀ mọ̀ pé tó bá jẹ́ yín ni ń tẹ́ ń accuse èèyàn wípé wọ́n ń ṣe lẹ́yìn náà máa ṣe, ń tẹ́ ń rò wípé ọmọ ẹni tó ń dáwó sí lọ́wọ́ ń ṣe ló máa ṣe. Tẹ́ni yẹn bá wá ń give update, àwọn èèyàn ò give update mọ́ sìn nípò, nítorí pé wọ́n ti mọ̀ wípé ṣe lẹ̀ ń ní wọ́n lára, nítorí pé ẹ ti mọ̀ wípé ìṣubú àwọn, ó ti mọ̀ wípé ìṣubú àwọn lẹ máa wá. Wọ́n ti mọ̀ wípé ibi káwọn ṣubú, ibi kẹ́ ẹ parọ́ mọ́ wọn, kẹ́ ẹ láwọn kówó jẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ máa parọ́ mọ́yàn yìí, ẹ̀ẹ́dá tẹ́ ń kọbọ̀ nínú owó ọ̀hún, ẹ̀ẹ́dá tẹ́ ń kọbọ̀ nínú owó ọ̀hún. Tí ẹni tó tún dáwó fún tó bá tún gbé sórí Facebook for the people tó dá owó kan lè mọ̀ wípé owó débi tó yẹ kó dé, ẹ̀ ní why taking the camera? Ẹ̀ ní why taking the camera? Ẹni tí wọ́n dáwó fún, ẹni tí wọ́n dáwó fún pé kó fi ṣe nǹkan fún àwọn tálíkà, ọ̀nà wo ni òfin ní gbé? Báwo ni ò ṣe ní tan kámẹ́rà so that àwọn tó dáwó á lè mọ̀ wípé owó wọn lọ síbi tó yẹ kó lọ? Mò ń bọ̀, excuse me. Báwo lẹni tán dáwó fún pé kó fún aláìní, tó dẹ̀ mọ̀ pé kì í ṣe owó òun, tó mọ̀ wípé wọ́n dá fún òun ni, báwo ni ò ṣe ní tan kámẹ́rà so that àwọn tó ń fún lówó á lè mọ̀ wípé ó jíṣẹ́? Ẹ dá mi lóhùn. Báwo ni ò ṣe ní kí n wá gbowó lọ́wọ́ yín báyìí, kí ní kẹ́ ẹ dáwó fún mi? Dóò mi ò ṣe mọ́ náà o, torí ẹ ti sọ̀yàn lẹ́nu. Ẹ ní why taking the camera along? Bọ̀ bó tiẹ̀ ṣe picture, èèyàn á tiẹ̀ yá á fi hàn yín. Ó ní tó o bá sọ wípé èèyàn rí ẹ, jẹ́ kọ́, àbí tó o bá sọ pé Ọlọ́run rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ. Ẹ tún sọ dibi. Ẹ ní why taking the camera along? Tó bá tún fi ẹnu jíṣẹ́, Tó bá sọ wípé báyìí báyìí làwọn ṣe ṣòwò, ẹ̀ ní irọ́ ló ń pa, ẹ̀ ní where is the evidence? Ibi tẹ́lòmíì nínú yín gọ̀dé, ẹ máa sọ wípé kí ẹni yẹn lọ print statement of account ẹ̀. Ẹ máa demand ẹni tó ní intention, ẹni tó fi ara rẹ̀ jìn wípé èmi rèé o, mo ní platform tẹ́ ẹ lè lò, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ reach out sí àwọn ọmọ aláìní, àwọn aláìlẹ́nìkan, mo ní platform o, ẹ lò mí. Ẹ wá sọ oore yẹn di bí mẹ́ni yẹn lọ́wọ́, ẹ ní kó lọ print statement of account ẹ. Ẹ wá máa sọ wípé there should be accountability. Yes, there should be accountability, bó ṣe bàbá ńlá bàbá yín dìbò fún ẹni yẹn ni? Ṣé ẹni yẹn campaign wálé yín? Àwọn olóṣèlú yín lẹ lè máa béèrè wípé kán lọ print account wọn. Ṣé àwọn yẹn, ṣé àwọn tẹ̀ ṣé? I don't get it. Mi mọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ronú. Ṣé ó gbàpò tí ìbò délé yín ni? Prof school, ẹ ṣe jàre. Ṣé ó gbàpò tí ìbò dé? Ṣé ẹ̀yin lẹ dìbò fún ni? Ẹ̀yin lẹ open page ẹ̀ fún ni? Tó bá decide láti monetize page ẹ̀, kó má dá sí àwọn aláìní, kó má dá sí àwọn aláìlẹ́nìkan, ṣé ẹ fẹ́ mú ni? Ẹlòmíà ní, "Why don't you go and open a separate account?" Mo máa ń sọ fún èèyàn àwọn kan wípé ibi tí orí yín kú dé, ẹni why collecting the money with your private account? Somebody is collecting money to do giveaway tí ò ń ṣe register NGO. Ẹ mọ̀ yàtọ̀ láàrin register NGO àti somebody that, okay, platform mi rè, ẹ jẹ́ kàn fi ṣe giveaway once in a while. Ẹ wá máa sọ wípé kí ẹni yẹn lọ open another account. Ṣé ẹ̀yin lẹ máa bá ṣe wàhálà tó fi máa lọ báǹkì nítorí pé ó fẹ́ ṣe èèyàn lóore, kó ṣẹ̀ṣẹ̀ wá lọ báǹkì? Then ta ni signatory to that account? Ibi tẹ́ ẹ daft dé, ibi tọ́pọ̀lọpọ̀ yín ò kí ń ronú dé, account míì tẹ́ ní kó lọ open yẹn, ta tún ni signatory? He or she is still the same signatory to the account. Òun náà ló sì máa máa withdraw account yẹn. So what is the difference? Orúkọ akàn yàtọ̀. Wọn ò ní pè yín kẹ́ wá ṣe, you understand? Wọn ò ní pè yín kẹ́ wá ṣe signatory to the account. Wọn ò ní fi ATM account òun náà sí ní orúkọ, ó kàn máa pè lórúkọ kan ni, because it's not a registered NGO. Ẹni tó ń gbowó lẹ́ẹ̀kan lóṣù 3, bóyá ẹ̀ẹ̀kan lóṣù 6, tó fi ń ṣọmọ aráyé lóore, ẹ̀ tí wá sọ̀dọ̀ ọ̀rọ̀gbọ́n àwọn kékeré kan, ẹ̀ wá tún ní kó lọ máa print account ẹ̀. Ok, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ní kán lọ máa ṣe statement of account, ṣé ẹ ṣe statement of account rí? I think Ìbùkún, kí ni statement of account tá a lọ print ní báǹkì lọ́jọ́ wo? Ibo ni mo kó sí? Bá mi kó wá kí n fi hàn wọ́n. Tí o bá rí account tó busy, tí o bá rí account tó busy dáadáa, account tó busy, tó o bá fẹ́ ṣe statement of account oṣù kan, torí ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ kàn máa pariwo statement of account, ẹ̀ mọ̀ túmọ̀. This is Zenith Bank. Ẹ ti rí logo wọn, Zenith Bank. Ẹ wo statement of account oṣù kan tó oṣù kan rèé o. Nígbà tó jẹ́ wípé ẹ fi ẹ ẹ ẹ báwo náà ṣe máa ń pé illiterate ní when it comes to finance. Ẹ wo statement account oṣù kan. Ẹ wo, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28. Yàtọ̀ sáwọn eléyìí ká ṣàpè ní 30. Ṣé òun lẹ máa ní kí n wá print nítorí pé mo fẹ́ prove ara mi fún yín? Òun lẹ máa ní kí n wá prove ẹ, kí n wá paste gbogbo ẹ̀ sórí Facebook? Ẹ jẹ́ á máa lo common sense wa. Most of you tó máa ń sọ kínní yìí, ẹ lọ school lóòótọ́, but there are some position tẹ́ ẹ̀ tí ìbára yín rí. Ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣiṣẹ́ kan 100,000 rí. Ọ̀pọ̀lọpọ̀ yín ò manage 200,000 rí nínú account. Dẹ́ẹ̀lòmíì tó bá ti ní ₦1 million nínú account, ó máa ń believe pé millionaire, ara àwọn millionaire lòun.
Àbí téèyàn bá ti, ẹlòmíì bá ti jẹjà ní 1.2, 1 point, ábìlì para mi lọ́nà, ábìlì pé òun mọ much nípa economy, nípa owó out there. Báwo ló ṣe máa ní kí n ṣe oṣooṣù àbọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni màá lọ máa ṣe kí ní tí màá máa gba print out? Kò tiẹ̀ ń ṣe ayé tí kò tiẹ̀ ń ṣe ayé báǹkì tó yẹ pé wàá dúró síbẹ̀, wàá tó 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 tó, nítorí pé a fẹ́ sọmọ aráyé lóore. Ohun tó dẹ̀ máa ń dùn mí ni pé ẹ̀yin tálíkà yìí náà ni, ẹ̀yin tí wọ́n ń torí tiyín gbà àwẹ̀ tẹ́ ń jọ̀sán yìí náà ni, ẹ̀yin náà ni, ẹ̀yin tó ń torí tiyín bẹ́ẹ̀ yàn, ẹ̀yin tí wọ́n ń torí tiyín bẹ́ẹ̀ yàn, tí wọ́n wò wípé kíyà má jẹ yín, ẹ̀yin náà ni. Ẹ wo nǹkan tí tẹ́ bá wo gbogbo àwọn keypad warrior, tẹ́ bá wo gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, àwọn tó jẹ́ wípé in one way or the other tí àwọn ọmọ wọn ti jàǹfààní olórí Naomi tàbí Alhaji Hamzat Oríyọmí náà ni, ẹ̀yin náà lẹ máa ní wọn ṣe dà. You always feel entitled. Mo rántí Ramadan tá a ṣe kọjá, just because wípé àwọn kan ò rí owó gbà, they started pasting it around wípé irọ́ ni Mẹ́wọ̀ọ́lá ká ń pa, until tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní come through fún mi, tí àwọn tó benefit bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ lórí kíní wọn wípé "I benefited, I benefited." Àtìgbà yẹn náà lèmi náà ti sọ di wípé ẹni tí mo bá mọ̀ lórí péèjì mi dáadáa báyìí, tí mo mọ̀, tí mo lè pè wípé wá jẹ́rìí mi o, wọ́n sọ wípé mi ò pín owó yìí làwọn give èmi máa tó o bá pèrè ẹ lópó, màá ti mọ̀ ẹ́ dáadáa pópó ni ẹ́. Even bó o forúkọ ẹ sílẹ̀, màá pè ẹ́ pé fi orúkọ ẹ sílẹ̀ lórí péèjì yẹn, torí ọjọ́ tí ẹ̀yin ọmọ aláìmoore orí Facebook bá máa drag mi, àwọn yẹn láàbọ̀, àwọn yẹn ni màá pè pé, "My dear, bọ́ síta lọ jẹ́rìí mi wípé ìwọ náà gba owó, wípé opó ni ẹ́." Àwọn tó mọ̀ ẹ́ á lè sọ wípé lóòótọ́ ni. Ẹgbọ́ ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ, ó ní bóyá ó lóun ò ní ṣerú ẹ̀ mọ́. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, iṣẹ́ rò wípé a máa réyàn kan tó tún máa lóun fẹ́ kó èèyàn jọ, tó máa lóun fẹ́ ṣe ọmọ aráyé láàánú? Ó easy láti jókòó sílùú òyìnbó láti máa criticize, nítorí wípé ibi tẹ́ ẹ wà lọ́hùn wà organized. Ibi tẹ́ ẹ wà lọ́hùn ó wà organized. Èèyàn mélòó lè bí ń pa lọ́dọ̀ yín lọ́hùn? The so-called homeless gan, the so-called homeless lọ́dọ̀ yín, at least wọ́n á sì jẹun. Wọ́n lè má jẹ nǹkan tó wù wọ́n o, wọ́n á jẹun. Ṣé ẹ fẹ́ fi homeless ọ̀dọ̀ yín wé homeless ti bí ni? Ṣé ẹ fẹ́ fi poverty ọ̀dọ̀ yín wé poverty ti bí ni? Ṣé ẹ̀yin tẹ́ ẹ máa jẹun tó lọ́hùn-ún, instead tẹ́ ẹ fi máa fún yàn, tẹ́ ẹ máa lọ dà sínú bin, tó tẹ́ yín lọ́rùn kó jẹ́ wípé àwọn tó bá fẹ́ jẹ́ kán wá kó nínú bin, so that tí ẹni yẹn bá jẹ́, àbẹ́rò pé àbẹ́rò kó lẹ́sẹ̀ ẹ̀ pé gbogbo wa ni. Ẹ̀yin tẹ́ ń fi diaspora tẹ́ ń fi sọ wípé ẹ ó yẹ kí organisation wà, ó yẹ kí tí ẹ̀yin bá ṣe oúnjẹ, tẹ́ bá ṣe party, tí party yẹn bá pọ̀, tí oúnjẹ yẹn bá waste, tẹ́ ẹ bá rí èèyàn fún tán, ẹ kì í pè èèyàn pé ẹ ń fúnyàn, ẹ ń gbé síta kẹlẹ́ fẹ́ lọ fún homeless, ẹ ń gbé síta kẹlẹ́ fẹ́ lọ fún àwọn aláìní. Ohun tẹ́ ẹ máa ṣe ni pé ẹ máa lọ bin ẹ, ẹ lọ gbé sí inú bin. Ó ẹ believe pé ó safer fún yín kí àwọn tó fẹ́ jẹ́ wá gbé níbi bin yẹn, so that in case if there's anything, if there's any ingredient tó wà nínú oúnjẹ yẹn, èyí tẹ̀ wá ní diaspora yẹn máa já mi tó yẹ pé rọ́ ni mò ń pa. Ọlá ọmọọlá, please, ẹ já mi tó bá jẹ́ rọ́ ni mò ń pa, so that ẹni tó wá kọ nínú bí yẹn, kì í ṣe pé ẹ fi ṣèkà, kì í ṣe wípé ẹ fi ṣe ọ̀dájú. Ohun tẹ́ ẹ ṣe kó síbẹ̀ ni wípé tí ẹni yẹn bá lọ sínú bin, tó bá lọ kó jẹ, tó bá react to any ingredient, wọ́n lè sue yín, wọ́n lè sue yín, nítorí pé ẹ̀yin kọ́ lẹ fún. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹ̀yin lẹ fún, tó bá react sí ingredient yẹn, wọ́n lè sue yín lórí oore tẹ́ ẹ ṣe. Ṣe ibi tó wà organized bẹ́ẹ̀ yẹn, ìlú tí ò sébi, ìlú tí everything wà organized tó ṣe bẹ́ẹ̀ ní food bank lọ́hùn, ṣé bí wọ́n ṣe lọ ń rush ní food bank lọ́dọ̀ yín rèé? Ṣé bẹ́ẹ̀ ní food bank?
Ṣebí àwọn churches ń ṣe charity lọ́dọ̀ yín? Ẹ kàn jókòó sọ̀hún, ẹ kàn set ring light, ẹ á máa parọ́. Ẹ believe pé gbogbo wa ní illiterate ń bí báyìí. Ẹ believe pé gbogbo wa ní òmò bó ṣe ń lọ. Ṣe bẹ́ẹ̀ lọ churches, ẹ lọ food bank, ẹ lọ síbi tó ti ń pín oúnjẹ ọ̀fẹ́. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ti ara yín lọ nìyẹn? Ṣé ọlọ́pàá gan tiẹ̀ nídìí láti dúró síbẹ̀ láti sọ fún yín pé this is how to do? Ṣé ẹ tiẹ̀ máa ń jump queue lọ́hùn ni? Ṣé ẹ máa ń jump line lọ́hùn ni? Ṣé ẹ fẹ́ fi ọ̀hún wé bí ni? Ẹ dá mi lóhùn. Ṣé ẹ fẹ́ fi ìlú òyìnbó ibi tẹ́ ẹ wà wé Nàìjíríà bí ni? Mo máa ń sọ̀rọ̀ kan, ẹ̀yin ará ìlú òyìnbó yìí, ẹ̀yin lẹ máa ń rí ìbínú àwọn ará Nàìjà sókè, tẹ́ ẹ máa ń jẹ́ kó believe pé the grass is perfect and greener at the other side níbi tẹ́yìn wà. Ẹ̀yin ibi tí àwọn ọ̀dọ́ wa tí wọ́n hate country wọn dé lónìí, ẹ̀yin ni. Ṣé poverty ló ní kéèyàn lọ máa ju kó lọ máa ju ọmọ ẹ̀ sórí fence? Ṣé poverty ló ní kéèyàn gbé ọmọ ọ̀sẹ̀ 2 sẹ́yìn, kó dẹ̀ máa wo èrò báyìí, kó tún ti orí bọ̀? Ṣé poverty nìyẹn àbí common sense? Ṣé wọ́n jẹun kó tó di wípé wọ́n gbé kinní yẹn wá? Ṣé tí wọn ò bá rí 5,000 yẹn gbà, ṣé wọn ò ní jẹun alẹ́ ni? Ká tó máa rí, ká tó máa rí, ẹ ti máa blame government. Ká tiẹ̀ wá ní pé ìlú ọ̀ǹda lẹ́nìí, ká ní pé ìlú ọ̀ǹda, epo wálẹ̀, oúnjẹ wálẹ̀, gbogbo ẹ̀ wálẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé wọ́n fẹ́ máa fún wa lówó lọ́fẹ̀ẹ́? Ṣé ìjọba máa fún wa lówó lọ́fẹ̀ẹ́ ni? Ṣé ẹni tí ò bá ṣiṣẹ́ ṣáà jẹun ni? Ṣé ẹni tí ò bá ṣiṣẹ́ á jẹun ni? Poverty ló ní kéèyàn lọ máa mú ọmọ márùn kó máa gbé fún fence. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, torí ọ̀rọ̀ tá à ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó máa jẹ́ kí àwọn tí wọ́n ní intention láti ṣoore yìí kí wọ́n wọ depression. Kódà àwọn tí ọmọ wọn kú náà, wọ́n á wọ depression. Stop all this blame game. Ẹ jẹ́ ká kọ́gbọ́n lára eléyìí. Tí wọ́n bá ti organize irú event bẹ́ẹ̀, ẹ má blame olóore, ẹ má sọ wípé ibi tó ní nǹkan fi nǹkan ẹ̀ sí ò dáa. Ẹ jẹ́ ká parapọ̀, ká bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ṣé Nàìjíríà tó jẹ́ wípé ó máa débì kan, ó máa lóun fẹ́ fún wọn ní nǹkan ọ̀fẹ́, àwọn ọmọ tọ́ọ̀gì á dẹ̀ wá bẹ́ẹ̀ ń bẹ̀ wípé o gbọ́dọ̀ kọ́kọ́ sanwó olẹ̀ kó tó ṣoore fún wọn ládùúgbò? Ṣé rọ́ ni? Wàá débì kan báyìí, bóyá o fẹ́ dúró síbẹ̀ kó máa ṣí ice cream àbí kíni, àwọn ọmọ onílẹ̀, àwọn tọ́ọ̀gì tó ń pera wọn, àwọn street boy ibẹ̀ á dẹ̀ máa sọ fún ẹ wípé àwọn ọmọ tọ́ọ̀gì tó wà ń bẹ̀ á dẹ̀ máa sọ fún ẹ wípé o gbọ́dọ̀ wet ilẹ̀. Ṣé ń ṣe bẹ́ẹ̀ nílùú òyìnbó ibi tẹ́ ẹ ti wá ni? Mo rántí just last year, ṣé last year ni àbẹ́lì this year, stand kan, ẹ̀yin tó bá mọ Òyèmẹkùn, tẹ́ bá mọ Òyèmẹkùn, opposite Òyèmẹkùn Grammar School, níbi ẹ̀gbẹ́ Bọ́lá Kòmó, níbi club yẹn, ní opposite ẹ̀ gangan, mo gbé stand kan síbẹ̀. Mo ní kí ọmọ gba ọmọ kan síbẹ̀ kó máa bá mi ta bread fún àwọn èèyàn tó bá ń kọjá ń bẹ̀. Do you know pé àwọn tọ́ọ̀gì àdúgbò yẹn, wọ́n dẹ̀ wá bá ọmọ yẹn, wọ́n ní kó gbé irin kúrò ń bẹ̀ lálẹ́ ni o. Wọ́n ní kó gbé irin yẹn kúrò ń bẹ̀. Wọ́n ní àfi tó bá settle. Èmi sọ wípé ta ni mo débẹ̀? Àwọn tí mo mọ̀ rí, àwọn ọmọ amúgbó àdúgbò tó yẹ pé mo mọ̀ rí, tó yẹ pé tó bá wá sí ṣọ́ọ̀bù mi, màá fún wọn lámàlà, màá fún wọn lóúnjẹ. Mo ní èmi màá ní. Wọ́n ní mo gbọ́dọ̀ sanwó lẹ̀. The funniest thing ni pé ọlọ́pàá kan wà ń bẹ̀, ó introduce ààrẹ as ASP. Ó wá bá àwọn bọ̀bọ̀ kan báyìí tó ń ta jollof rice lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀, ó wá bá wọn róúnjẹ. The man approached me and was telling me wípé kí n fún àwọn boys yẹn lówó so that wọ́n á lè jẹ́ kí n dúró síbẹ̀. Ọlọ́pàá nìyẹn. Ọlọ́pàá nìyẹn.
Kí ọlọ́pàá máa sọ fún, máa advice ẹ wípé ó yá, ó jẹ́ kúkú fún wọn, kò sí nǹkan táwọn lè ṣe sí. Àwa tó jẹ́ wípé àwa la ṣòro control jù, àwa la ṣòro control jù. Nigerians tó máa fún lówó, oh my God, wàá fún Nàìjíríà lówó, wàá ní kó fi ṣe business. Bóyá o fún ní bíi 5 million pé ó yá gbà kó fi ṣe business. Tó bá tó bí ọ̀sẹ̀ kan, tó bá pè, tó bá ní alpha, ṣó ti lọ ra ọjà? Tó bá dẹ́ lóhùn. Tó bá tó bí 2 weeks, tó bá tún pè. Tó bá tún tó bí 3 weeks, tó bá tún pè. Nígbà tó bá fi máa dẹ lẹ́kẹrin, á ní kí lówó olówó yín ò ṣe Ọlọ́run. Á ní èwo ni monitoring? Á ní tán bá ju ẹran fún kinní kan, á ní wọ́n máa sọ okùn ẹ̀ nù ni. Á ní ìgbà tó ti ṣe lóore yẹn, ẹ̀yin orí Facebook warrior náà lẹ́ máa ṣe ẹ̀. Nígbà tó ti ṣe lóore yẹn náà, kí ló dé? Kí ló control ẹ̀ fún? Kí ló monitor life ẹ̀ fún? Ṣèbẹ́jọ́ tẹ́ máa ń dá nìyẹn. Ṣe bá ṣe kan bí fún bàbá tójú ẹ̀ fọ́, a ṣe kan bí fún bàbá tá a gbalé fún owó ilé ẹ̀, owó ilé 2025 mo ṣẹ̀sán ní last week ní 400,000 nínú ara owó tá a save sílẹ̀. Ọjọ́ tí mo lọ síbẹ̀ tí mo ní kí ló dé táwọn ọmọ ò lọ school, kí ló dé tí wọ́n máa jí láago 10 tí wọ́n ò ní lọ school? Afọ́jú, afọ́jú tá a róúnjẹ fún, tá a róúnjẹ fún every week, tá a fún ní pocket money every week. Ó ní, "Why are you monitoring our life?" Ó ní, "Are you God?" Nítorí pé mo ní kí ló dé táwọn ọmọ ẹ̀ ò lọ school. What you want is kan ṣáà ẹ̀yin ẹ believe pé poverty is an excuse to misbehave. Ẹ believe pé poverty is an excuse to get away with something, some things. Ẹ believe pé poverty is an excuse to blame the rich for every of your foolishness and your stupidity. That is it. Ẹ ti ní believe wípé tálíkà ò lè bully olówó, tálíkà ò lè frustrate olówó. Ok, àwọn wo ló sọ olówó lẹ́nu báyìí? Àwọn wo ló sọ onínúure lẹ́nu báyìí? Ṣèbáwọn tí onínúure fẹ́ ṣe lóore ni. Unfortunately, àwọn tọ́mọ wọn kú lé ní níbi ìṣẹ̀lẹ̀ yẹn, ó lè má jáwọn gan ló dabẹ̀rú. Káwọn tó wá dabẹ̀rú, àwọn tó wá dá wàhálà sílẹ̀, kí wọ́n lọ without a scratch, kí wọ́n lọ without a scratch. Ta ló arrest báyìí? Olórí Sílẹ̀kùnọlá. Ta ló wà lọ́sípítù báyìí? Alhaji Oríyọmí Hamzat. Ta ló máa blame ara ẹ̀ wípé kí ló bá òun débi bíi báyìí? Alhaji Oríyọmí Hamzat. Ta ni wọn rántí gbogbo eré tó ti ṣe sẹ́yìn tó wá ń blame ẹ̀ forí eléyìí? Olórí Sílẹ̀kùnọlá. Ta ló jẹ̀bi pẹ̀lú ire tó fẹ́ ṣe báyìí? Ọlọ́run má jẹ́ àjẹ̀bi. Olórí Sílẹ̀kùnọlá. Ó easy fún yín láti máa sọ̀rọ̀ ọ̀fẹ́ lòun nígbà tẹ́ ẹ̀ ṣoore rí. Ó easy fún yín láti máa blame nígbà tẹ́ ẹ̀ make impact nínú ayé àwọn èèyàn rí. Ó easy fún yín láti máa sọ̀rọ̀ játijàti lẹ́nu because you have always been receiving, you have never give. Abẹ́rẹ́ wípé 10 kọ́bọ̀, ₦10, miserable 10,000 tẹ́ ń fáwọn kan tó ń pè yín ní sàṣàṣà ní giving. Ẹ́ o believe wípé torí pé o lu aṣọ àǹkárá kan tó ti ṣá, ó pe ìyá agbálẹ̀ ní compound yín tó fún òun ní giving. Àwọn tó mọ what it is kò mú owó jáde nínú oògùn ẹ̀ when it's not even convenient for you, àwọn náà give.
Àwọn ọmọ tó mọ the meaning of having ₦50 in the account, kọ́ dẹ̀ dá 2 million sí wọn lọ́wọ́, kọ́ dẹ̀ máa bẹ̀rù Ọlọ́run, kọ́ wo wípé àwọn ò gbọ́dọ̀ mú kọ́bọ̀ ńbẹ̀, kọ́ pín fún àwọn aláìní. Àwọn ló mọ ìtumọ̀ giving. Ta lẹ ṣe lóore rí? Stop this blame game. Let us all learn from this. Àwọn ẹlẹ́yẹ wa ò ní tójú wa lọ mọ́. Àwọn ọmọ wa ò ní ṣáájú wa lọ mọ́. A ní sọ àwọn ògo wa nù, a ní bá wọn sunkún ọ̀wọ́ wọn mọ́. Kọ́ ló ń tu àwọn ẹbí tí ìṣẹ̀lẹ̀ lórí. Ẹ jẹ́ á learn from this. Tẹ́ ẹ bá fẹ́ máa gba irú oore báyìí, ẹlòmíì ní èyíkan ní pray to be rich, you may we never be poor. All of us can never be rich. Get that and get it into your skull. Àwọn kan á máa ní surplus ni, àwọn kan á máa ní more than they need, tá a máa pọ̀. Àwọn kan á máa ní èyí tó máa tó wọn gẹ́rẹ́gẹ́ láti ṣe ayé wọn. Àwọn kan á máa ní èyí tó máa manage, tí ó àṣírí wọn á kàn máa bò, tí ò ní kọjá àfaradà. Àwọn kan ò ní ní rárá rárá rárá. Ayé la bá, ayé la máa fi sílẹ̀ sí. Ọwọ́ yìí rè, ọba Ọlọ́run kan náà ló fún wa níka yìí, kò ṣe kó dọ́gba. So stop saying pray o. Gbogbo wa ò lè lówó. Ẹlòmíà lókìkí, kò ní lówó. Ẹlòmíà lówó, kò ní lókìkí. Méjèèjì lẹlòmíà ní. So it's better you get that into your thick skull and behave. I know what to type. Olurike, plus, please stop this mute, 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 mute. I don't like it. Olurike, stop it. O ti kọ́ ní bí ẹ̀ẹ̀kan. It's okay. Stop this mute, mute. If you don't want me to block you, stop it. Else I'll block you. So ẹ má ṣe nǹkan tí ẹ fi máa dènà ọmọ tálíkà. Ẹ má ṣe nǹkan tẹ́ ẹ fi máa dènà ọmọ tálíkà. Ẹ má ṣe nǹkan tí àwọn tí ó ní ìdìrànlọ́wọ́ ò fi ní rí ìrànlọ́wọ́ mọ́. Àsìkò yìí, ohun tó yẹ ká máa sọ, tó yẹ ká máa ṣe ni pé ká máa bá àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, ká máa bá wọn kẹ́dùn, ká máa tú olórí Sílẹ̀kùn Ọlá Naomi nínú, ká dẹ̀ máa fún ní ìgboyà wípé Ọlọ́run ò ní jẹ́ ká rírú eléyìí mọ́, kó má torí bẹ́ẹ̀ dẹ́kun àti máa ṣe ọ dáadáa sí ọmọ ọlọ́mọ. Àsìkò yìí ni Alhaji Oríyọmí Hamzat nídìí iwájú, ká gbó láyà, ká kì í láyà, ká sọ̀rọ̀ títù fún, ká rán létí gbogbo dáadáa tó ti ń ṣe bọ̀ látẹ̀yìn wá. Tó bá fẹ́ dára ẹ̀ lẹ́bi, ká rán létí wípé kò sẹ́ni tó gbọ́n ju Ọlọ́run lọ. Ká rán létí wípé àṣeyí ò wúlò Lédùmarè. Tó bá fẹ́ sọ wípé òun ti ṣìṣe, ká rán létí dáadáa tó ti ṣe tí ó ti dùn mọ́ wá nínú, ká sọ fún wípé èèyàn ò lè máa gba ire ní ọjọ́ gbogbo kó má gba ibi ọjọ́ kan, pé òun náà ló ṣáà máa ń gbà wá níyànjú, òun náà ló ṣáà máa ń sọ̀rọ̀ ìyànjú fún wa wípé ó dé náà báyìí. A fẹ́ kẹ́kọ̀ọ́ láti ara ẹ̀, kó má wàá torí bẹ́ẹ̀ stop dáadáa láti máa ṣe. Àwọn ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu wa nìyẹn. Lẹ́tà kábíyèsí o, Ọ̀jájá Ọ̀ọ̀nìrìṣà nìkan ni mo sì rí tó make sense. Kábíyèsí wọ́n kàánú pẹ̀lú gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ sí. Wọ́n kàánú pẹ̀lú ex olórí wọn. Wọ́n dẹ̀ tún kì í láyà pé kó má torí ibi ẹ̀ sọ wípé òun ò ṣe mọ́. Wọ́n nígbà tó wà láàfin ní àkàtà wọn gan, ó ń ṣe bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣe. Wọ́n ní kí akẹ́kọ̀ọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí, ibi tó bá ti tá bá ti get ẹ̀ wrong, next time tán bá fẹ́ plan ẹ̀, kí wọ́n tètè correct àárín ibẹ̀ yẹn. Irú àwọn ọ̀rọ̀ àlùbáríkà tó yẹ kó máa jáde lẹ́nu wa nìyẹn, kì í ṣe condemning. Gbogbo yín tẹ set ring light, Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ játijàti lẹ́nu, mélòó nínú yín ló ṣe ìdajì nǹkan tí Òkìkí Ọlá Oríyọmí ọmọ Hamzat, mélòó ló ti ṣe? Impact mélòó lẹ ti make? It's easier, ó easy láti criticize èèyàn. Èèyàn mélòó, aláìṣẹ̀ mélòó tó ń jìyà àìmọ̀dí lẹ ti yọ nínú ọ̀fìn, tó jẹ́ tálíkà tí tẹ́ẹ̀dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀? Ọmọ wo ni wọ́n abuse tẹ́ ẹ rí wípé ó gba ìdájọ́ tó péye? Abiyamọ wo ni ọkọ ẹ̀ abuse tẹ́ ẹ dẹ̀ yọ nínú ìyà? Ọkọ wo ni obìnrin ti bà láyé jẹ́ tẹ́ ẹ dẹ̀ jà fún, tẹ́ ẹ gba ẹ̀tọ́ ẹ̀ fún? Bá a ti ṣe ń sọ lẹ́nìí yìí, bá a ṣe ń bú Alhaji Oríyọmí Hamzat, Mummy Bísí Aláwìyé Àlùkò, thank you ma, amen ma. Bá a ti ṣe ń bú Oríyọmí Hamzat, tẹ́ ń gàn, tẹ́ ń bu ẹnu àtẹ́lù, àwọn ọmọ tó wà ní motherless home, ilé ọmọ aláìníyàá, ọmọ aláìlẹ́nìkan tó dá sílẹ̀, wọ́n ti jẹun àárọ̀, wọ́n ti jẹ tọ̀sán, wọ́n ti ń bá wọn ṣe talẹ́. Ẹ kò sí kọ́bọ̀ yín bẹ́ẹ̀, kò sí kọ́bọ̀ yín bẹ́ẹ̀. Lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ aláìlẹ́nìkan tó ń jẹ lábẹ́ ti jẹun àárọ̀, ẹ̀dẹ̀ ṣì ń bu. Wọ́n ti jẹ tọ̀sán, wọ́n á jẹ talẹ́, tọ̀la wọ́n tún ti ń wá sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá ń sòyìnbó, tẹ́ ẹ sọra yín di keypad warrior, aṣọ ọdún kan wà nínú wardrobe yín tẹ́ fi ọrùn kọ̀, tẹ́ ẹ tí ì fún yàn. Ẹ jẹ́ ká sí mẹ̀dọ̀, ẹ má jẹ́ kí a fi oore sún olóore ṣe. Kì í ṣe nítorí tèmi, mi ò yó, àmọ́ ebi ò pa mí. Mi ò yó, mi ò ń ṣolówó, àmọ́ ebi ò pa mí. Kì í ṣe nítorí tèmi, ṣùgbọ́n nítorí aláìní mi tẹ́ ẹ máa dé ọ̀nà mọ́, nítorí àwọn tí Ọlọ́run rán àwọn wọ̀nyí sí, tí wọ́n sì ní iṣẹ́ tán máa ṣe ní ìgbésí ayé àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ìbá kú sínú ìṣẹ́, òṣì àti ìyà. Ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ ẹnu, ẹ má jẹ́ ká fi jẹ́ kí oore sú wọn ṣe. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. The trauma, the traumatic experience will live with them for the rest of their lives. Tán bá jẹ́ èèyàn bíi tèmi ni, in fact, mo máa need therapy tó bá jẹ́ mi ló ṣẹlẹ̀ sí.
Ẹ káàbọ̀ padà. Ibi ìbá náà la máa rí dádúró sí lónìí lórí ètò tiwa, ètò yín, Yorùbá Àtàṣà. Ẹ jẹ́ ká mọ ohun tẹ́ bá rò lórí ètò wa tẹ́ wò lénìí. Ẹ tàtẹ̀jíṣẹ́ yín, ẹ fi sábẹ́ comment section. Ẹ jẹ́ ká mọ ohun tẹ́ bá rò lórí fọ́nrán tẹ̀sẹ̀ wò tán. Tá a tún fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ lórí ètò wa, máa ní ire òun náà ní ojú owó rí, ire lójú gbogbo máa rí. Ó dìgbà kan náà, ire o.